Ẹ káàbọ̀ sórí ètò Lady K. Tinubu má pa Adeleke o. Adeleke ti fi ayé wọn fún Jésù Tinubu. Ẹ̀yin APC, ẹ má pa Adeleke o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Adeleke ló pariwo síta o. Our governor of Osun State, bàbá oníjú ọpẹ́, wọ́n má dẹ̀ ti pariwo síta wípé tó APC ti fẹ́ pa gbogbo àwọn onígèmù sọnù. Wọ́n ní APC ti fẹ́ pa wọ́n tán lọ́ṣun State o. Wọ́n ní tẹ́ bá gbọ́ téèyàn kan bá kú lọ́ṣun State ńsìn, àbí tẹ́ bá gbọ́ pé wọ́n ń jà lọ́ṣun State, wọ́n ní APC ní o, kí President Bola Ahmed gba àwọn o. Àwọn ti pledge loyalty àwọn fún President Bola Ahmed Tinubu. Kí wá ló dé tAPC fẹ́ pa wọ́n tán lọ́ṣun State? Nígbà tí mo ṣe program tí mo ní MC Olúọmọ ti gba Ọ̀ṣun State o, látara wípé àwọn APC, àwọn ọmọ onímọ́tò, wọ́n yìnbọn, wọ́n pa àwọn èèyàn. A lot of people see say na joke. Adeleke ló mọ iná tó ń jó òun lábẹ́ aṣọ. Tẹ́ bá gbọ́ pé iná burúkú, iná wàìwà, iná yẹ̀yẹ̀yẹ̀, òun ló ń jó Adeleke lábẹ́ aṣọ báyìí. Iná tí ò lẹ́lẹ́gbẹ́, iná tó burú jáì, òun ló ń jó wọn lórí ọ̀rọ̀ election tó ń bọ̀ yìí o. Àìmọye ẹ̀mí ti sọnù. Ohun tó lè mú odidi ìlàjì ìlú tí wọ́n lè bọ́ síta máa pariwo, tó lè mú wọn tí wọ́n lè pa ẹ tẹ̀ jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́ ná. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbọ́ kó má dà pé Lady K ló ń sọ̀rọ̀ ẹ̀ tó wọ́n rẹ̀ yín èèyàn lè gbà ẹ̀ wá ní olóòlù kọ́ la fẹ́.
President Tinubu,
Ó yá.
Passing this message to you. Kí lẹ fẹ́ kí Ọ̀ṣun ṣe? A ní pé àti endorse yín, kí ló dé? Kí ló dé? Tó fi pa wá? Kí ló dé? Kí ló fi pa ọmọ Yorùbá? Àwọn ọlọ́pàá ti wà compromise. Ẹ jẹ́ kó lọ máa wá sí bọ́dà wa. Àwọn kidnappers wà bẹ́ẹ̀, ẹ lọ bá wọn. Àwọn tó ń jíyàn gbé. President Tinubu, mo ń fi àsìkò yìí sọ fún yín o. Kẹ́ má sọ pé mi ò pariwo. I am the chief security officer of Osun State. Hello, President Tinubu, I am passing this message to you. Osun will not accept any rigging. We will go out en masse and vote and defend our vote. Mo tún repeat here. Ẹ má jẹ́ kí n tó ṣẹlẹ̀ ní 1983 kó ṣẹlẹ̀. President Tinubu, Osun people, Accord Party have endorsed you as our presidential candidate. Why are we suffering? Why is our money being kept? Oyetola need to be called to order. Gbogbo wa la bímọ o. Gbogbo wa la bímọ o.
Ṣé ń gbọ́?
Ẹ ń pa àwọn èèyàn. Ntẹ́mi wá ń sọ ni pé ẹ̀jẹ̀ wọn mọ́lọ́mọ tí àwọn tó bá lọ́wọ́ ń bẹ̀ tó ń pa, Ọlọ́run á dá sẹ̀ríà fún wọn. Mo lọ́lọ́run á dá sẹ̀ríà fún wọn. Kí ló dé, kí ló dé gan-an? President Tinubu, kò sẹ́ni tí ò bá jà. Òun ló ń jẹ́ kí ẹ máa bá àwọn èèyàn jà o. Oyetola need to be called to order. You are not the governor of Osun State. When you cheated me in 2018, I left you to govern. I traveled to America on a self-exile and I let you do what you have to do. Now I am back. I am back. I am back. I am back. And I know I have done very well for my state. And I am sure with what we have done, I'm going to win this second term election. The light has come. This election, what we want is free and fair. If it is free and fair, I, Ademola Jackson Nurudeen Adeleke Ọmọ Balógun, I will win this election.
Ẹ ijó ọpẹ́ yìí náà ni.
Your leader, Your leader has a fear of God.
Ẹ̀mí mímọ́ ti pa.
President Tinubu.
Èmi kọ́ ló pa o. Ẹ bá ń jó, ẹ bá ń jó ní comment section. Èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó ti rọjò kiri lẹ́mí mímọ́ ti pa. Ẹ bẹ́ẹ̀ ráyé lóde báyìí. Tó bá sì sọ wípé nínú gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá, Adeleke nìkan ló ṣe ń ṣe dáadáa. Àwa lè sọ o, Adeleke náà lè ṣe second term o, káwọn náà wá yíwọ́ wọn sí BRT o, bí Ṣèyí Mákindé ṣe ṣe lọ́yọ̀ọ́ State. But for today, ẹni tó sì ń ṣe dáadáa fún wọn ní Ọ̀yọ́ State nìyẹn, ẹ ní Ọ̀ṣun State, sorry. Èèyàn tó ń ṣe dáadáa ní Ọ̀ṣun State, ẹ wá ń ta ẹ̀jẹ̀ àwọn innocent people sílẹ̀ nítorí game election, nítorí ipò. Ẹ̀mí àwọn èèyàn ò jọ yín lójú, ẹ wá ń pa àwọn aláìṣẹ̀, ẹ ń ta ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀. Ọmọ Yorùbá, ṣe ti ráyè yín? Ẹ èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ẹjọ́ tó rẹ lọ, ta ló ń pa yín lọ́ṣun State báyìí? Ta lọ̀tá yín tó pa yín? Ta lọ̀tá yín tó ń pa yín lọ́ṣun State? Ohun tá à ń sọ rèé o. Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kì í ìyá òbí. Nígbà tẹ́ mọ̀ wípé èèyàn dáadáa ni yín, iṣẹ́ gidi lẹ gbé dání, kí ló dé tẹ̀ ń ta ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀? Ìbéèrè ni o, mò ń bọ̀ wá, one minute. Ẹ gbọ́, kí ló dé tẹ̀ ń pa àwọn innocent people nígbà tẹ́ mọ̀ wípé iṣẹ́ ọwọ́ yín da, ẹ ní skeleton ní cupboard? Kí ló dé tẹ̀ ń jà, tẹ̀ ń pa àwọn èèyàn nítorí ẹ fẹ́ fi agídí gba ìlú, ẹ dẹ̀ ń pa àwọn innocent people? Ẹ níbẹ̀rù Ọlọ́run. Governor Adeleke láwọn níbẹ̀rù Ọlọ́run, confam. Má yẹn ni, má yẹn ní ìbẹ̀rù Ọlọ́run. Ó mọ ohun tó ń jẹ́ Ọlọ́run, ó mọ títóbi Ọlọ́run, ó mọ rírì Ọlọ́run. Ẹ gbọ́ mi, máa yẹn mọ títóbi Ọlọ́run, ó mọ rírì Ọlọ́run, ó mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run, ó sì ní ìpayà ẹ̀, ó ní ìbẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tó ń ṣe. Ẹgbọ́n tí gómìnà yìí sọ ní 2018, bó ṣe dìbò ló yá mi tí wọ́n para wọn nìyẹn. Máìdé ọ̀rá fìlú lẹ̀ fún wọn, ó lọ sílùú Amẹ́ríkà, ó jọ̀wọ́ gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run. Nígbà tọ́lọ́run lásìkò tó, ó padà wá pẹ̀lú ìrọ̀rùn, ó gbàpótí gómìnà, ó wọlé. Lórí wípé tí wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹ̀ kó má ṣe ẹlẹ́ẹ̀kejì, kí ló tẹ̀ kí n lè ní sùúrù fúnra yín náà? Tí ó bá ṣe pé ó lè ìka èèyàn ní gbogbo yín, ìgbà mélòó lọ́dún 8 máa fi pé? Ṣe bẹ́ẹ̀ tí ríra yín nìyí, ẹni tí ò ní kú, ẹni tó máa ju sáyé, kí wọ́n lédè tẹ́lẹ̀ ní sùúrù kọ́dún 8 pé kẹ́ lo kóníkálukú lo 8 8 years, tó fi jẹ́ wípé àfagídí ṣe ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ̀ ń tẹ̀jẹ̀ àwọn innocent people sílẹ̀. Ìyẹn gan ti fi mọ̀ pé iṣẹ́ owó yín ò mọ́. Ẹ̀yin tẹ̀ ń jẹ́ kó máa waste ẹ̀mí àwọn ọkọ yín, because àwọn ọkùnrin ló máa ń forí kojú, àwọn ọkùnrin ló ń kú jù. Tó bá sọ yín dopó tán, ṣé wọ́n bojú wẹ̀yìn wò yín? Election wèrè wo ló ń ṣe nínú Nàìjíríà yẹn? Election ìbànújẹ́ wo ló ń ṣe? Ṣọ́rọ̀ election lélẹ́yìn ni. Ẹgbẹ́ ohun tí gómìnà yìí sọ, ó láwọn ọlọ́pàá Nàìjíríà ti wà compromise, àwọn náà ti gbàbọ̀dé, wọ́n ti pọ̀ nǹkan burúkú sí wọn nínú. That is the reason why tí àwọn ọlọ́pàá gan ò fi ṣe anything lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. That is the reason why tí àwọn ọlọ́pàá ò fi rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, tó fi di wípé wọ́n ráyè ṣe ẹ̀mí àwọn èèyàn ló fò tó tó yìí. Àwọn ọlọ́pàá tó yẹ kó wọnú gbó kó lọ fèsì Boko Haram, ọta àbọ̀ tó yẹ fi owó oògùn wàrà Nàìjíríà tó yẹ kí wọ́n fi dáàbò bò wá, kó lọ́ máa bá wa fi fèsì Boko Haram, òun náà lẹ tún lò fi gbẹ̀mí àwọn èèyàn. Ẹ dúró, ṣọ́ fi ṣe yín Nàìjíríà ni? Ìbéèrè ni mo béèrè o. Ṣé Fi ṣe yín ní ìlú Nàìjíríà ní orílẹ̀-èdè tí wọ́n ń pè ní ìlú Ajíríyà? Ṣé wọ́n fi ṣe yín ní coming? Ṣé wọ́n fi ṣe yín ní? Boko Haram pa kúkúrú, pa gígùn, ọmọdé ò ní ìsinmi, àgbàlagbà ò ní fọkànbalẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni nígbà tó jẹ́ wípé àwọn èrò òjòyà ìmọ̀ṣẹ́kọ̀ ọmọ ogun. One minute, ẹ má bínú, ọrọ̀ ajé ni. Ẹ àwọn oko olóko, ẹ ń sọ wọ́n di ìdàkudà sínú ìlú. Ìlú Nàìjíríà ni mo ti rí tó ti ń ṣe election tí ọ̀pọ̀lọpọ̀ èmi máa ti sùn lọ kí election tó dé, tí wọ́n ti pa àwọn èèyàn lọ nípakúpa. Iṣẹ́ tí mo dé Canada, wọ́n ti ṣe election, wọ́n ti dìbò ní Canada, wọ́n ti yan prime minister tuntun ní Canada. Àgbọ́pá àgbọ́pọ́, kò sí jà, kò sí kankan. Bẹ́ẹ̀ bá dẹ̀ máa sọ ẹni kò síbi tí ìṣe ò sí, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ l'Amẹ́ríkà. Èèyàn tó bá jẹ́ olótìtọ́ èèyàn kò nídìí àti máa fi agídí gba nǹkan, kò nídìí àti máa ja ìjàkíjà, kò nídìí àti máa hùwàkíwà. Iṣẹ́ owó yóò dalẹ̀ ṣe ń jíjà sọ́rọ̀ election. Tíṣẹ́ owó yín bá dà, ẹ ní jà sí election. Ẹ wọ ẹnu lẹ́sẹ̀, wọ ẹnu ọkọ. Governor yẹn ti pariwo ohun ẹ ti há, Adeleke ti ké, Adeleke bàbá oníjó ọpẹ́ ti pariwo ohun ti há pé lẹ́yìn táwọn ti gbà fún Tinubu wípé yes, president àwọn nìyẹn, àwọn Accord yan president, Tinubu ni wọ́n endorse, Tinubu ló gbà fún. Kí wá lóde tí APC wá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lọ́sùn State lẹ́yìn tí wọ́n ti ṣe títí APC? Why tí APC tún pa wọ́n? Ibi tẹ́ máa ti mọ̀ wípé gbogbo wọn ò nice, wọn ò gbádùn òun nìyẹn. Náà ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, gbogbo ẹ̀yin màmá mi, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ bá wo fídíò àwọn ẹlẹ́hà, àwọn ẹlẹ́hà tó ló ń fi ẹ̀há. Nàìjíríà tí wọ́n wá chance aláì, ìlú yẹn ti lọ. Wọ́n kó sí aṣọ ẹ̀há, wọ́n dẹ̀ ń jó kiri, wọ́n pariwo election. Ẹ bá mi wò wọ́n, ẹ bá mi wò wọ́n, àwọn rèé. Ẹ bá máa wò wọ́n. Àwọn ẹlẹ́hà nìyẹn o. Àwọn ẹlẹ́hà nìyẹn. Àwọn eégún làwọn yẹn o. Àwọn ẹlẹ́hà lẹ̀, àwọn ẹlẹ́hà lẹ̀ ń wò yẹn o. Àwọn ẹlẹ́hà, ẹ wá ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Eléyìí ò sọ̀rọ̀ èébú, kì í sọ̀rọ̀ ẹ̀fẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́hà yìí, socks wọn ti dá lu lẹ́sẹ̀ o. Ṣé Nàìjíríà gbé wọn ní socks wọn dá lu lẹ́sẹ̀? Ìmí ẹ̀yìn kókósẹ̀ ní socks ẹ̀ ti dá lu o. Tó bá wá jẹ́ socks nìkan ló dá lu, ìbá máa dà. Socks yẹn ló ṣe àpèjúwe bí ìyà ṣe ń jẹ wọ́n tó nínú Nàìjíríà yẹn. Mi ò rí dínkù àwọn mùsùlùmí o, ṣùgbọ́n ẹ jẹ́ ká sòótọ́. Socks yẹn ló ṣe àkàjúwe irúgbé ayé burúkú tí wọ́n ń gbé, irúgbé ayé ìnira, ìgbé ayé oníyà tí wọ́n ń gbé nínú Nàìjíríà. First time tí mo máa rí election tó ń bọ̀ tí àwọn ẹlẹ́hà, àwọn ìyàwó àwọn àáfàá, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò ní gbàṣẹ́ o. Ìmí inú wọn, àtìyá àti bàbá àtọmọ márùn-ún inú yàrá kan ló ń gbé o. Báwọn ọmọ bá lọ léèwé láàárọ̀ ló máa ṣẹ̀ṣẹ̀ lè dóra wọn o. Ìmí inú wọn, ìgbà tó mú àtọkọ ẹ bá ń dóra wọn lọ́gànjọ́ òru lọmọ máa jí lọ tọ̀, tọmọ máa wo bí wọ́n ṣe kátó ẹlẹ́hàá sókè o. Mi ò fi bà wọ́n jẹ́ o. Àwọn míì wà nínú wọn, tẹ́bára gbolé tí wọ́n ń gbé, omi ògì òórùn lóríṣiríṣi láwọn ẹlẹ́hàá tí wọ́n ń jó kiri Nàìjíríà yìí o.
Ẹ bá ń bi àwọn ẹlẹ́hàá ìwọ̀n ìléèrè pé benefit wo ló ń gbà ní Nàìjíríà? Mélòó nínú àwọn ẹlẹ́hàá yìí ló bímọ, ló gba child benefit? Mélòó nínú wọn ló ní access sí food bank, ilé oúnjẹ ọ̀fẹ́? Mélòó nínú wọn ló rí iná lò? Ìmí inú wọn ti sè sí abẹ́ aṣọ nínú ooru burúkú, kò tún rí fan gbà sára. Ẹ rò bó lo cream, ó pupa, ó fine ní, kó lo cream, ó sè ní sábẹ́ ẹ̀kú tó gbé sórí, ó sè ní. Ẹ jẹ́ kó ṣí ẹ̀kú yẹn dànù láàrin ọ̀sẹ̀ kan, ó máa ṣì wà. Ẹ má bínú, mi fi bú wọn o, bọ́tà yẹ ká sòótọ́ ọ̀rọ̀. Ó máa ṣì wá ní. Ìmí inú wọn olóòórùn gidi, ẹ arẹbí pa òun lọkọ ẹlẹ́hàá mi nínú àwọn tẹ́ ń wò yìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ibo là ń lọ? Ibo là ń lọ Nàìjíríà? Ṣé ohun tó dáa là ń ṣe? Ṣé ìgbé ayé gidi lélẹ̀? Kò sí ìrònú fún ọ̀pọ̀lọpọ̀. Ìrònú wọn ti dorí kodò, agbádá ìrònú wọn ti ṣe kí ni, ó ti fàyà, kò jẹ́ kí wọ́n mọ ohun tó ń ṣe mọ́ nínú Nàìjíríà yẹn. Ẹ má bínú, mo ń rí àwọn order kan tó ń wọlé ni. Ok, ẹ ọmọ Yorùbá, ẹ jẹ́ ají kádélékè tó lè máa fẹ̀ fún sẹ́mọ́yẹ̀mí tó ti sọnù, kó tó lè fèsì gbogbo ayé pé wá kíní ti kúrò ní nǹkan tá a máa mú mọ́ra mọ́, ó ti di ká ṣe kíni, ká pariwo síta. Àwọn tó lè yọ wọ́n lẹ́nu, àwọn Oyètọ́lá wọ̀nyí, wọ́n ń lo àwọn ọmọ onímọ́tò. That is why tí governor fi sọ wípé òun ò fẹ́ gbọ̀ngàn tó ń jẹ́ onímọ́tò kankan mọ́, ny kìíní kan nísìn tí MC Olúọmọ ní kó gbẹ́nu sọ̀hún tí ẹ̀ ló ń sọ, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé kò ní àṣẹ láti sọ pé nǹkan kan, ọmọ onímọ́tò kan kó má ṣe kinní kan. Àwọn people dẹ̀ ni wọ́n lò as political thug. Kẹ́ máa wo Nàìjíríà, kò sí nǹkan kan tó settle Nàìjíríà yẹn, kò sí nǹkan kan tó ṣe pẹ̀lú ìrọwọ́ ìrọ̀rùn, àfi kó máa fi ìpọ́njú, wàhálà àti ìbànújẹ́ ṣe. Ṣé ìlú nìyẹn, ọmọ Yorùbá? Yorùbá nation, mo máa ń sọ fún yín pé kí gbogbo èèyàn láwọn ò ṣe Yorùbá nation mọ́, èmi Lady K máa continue, torí mo mọ̀ pé kí ni bọ́kọ̀ bá ròkun tó rọ̀ṣà, èbúté tó máa forí balẹ̀ sí nìyẹn o. Àfi tá a bá fẹ́ wà nínú ìyà for life nílùú Nàìjíríà nìkan ló kù. No going back ni. Ẹ má expect ọjọ́ ọ̀la rere kankan nínú ìrìnàjò Nàìjíríà mọ́. Ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ pé Yorùbá nation ti kú, ẹ wo bí Yorùbá nation kú, ó sùn ni, ó dẹ̀ máa jí very soon. Ẹ jẹ́ kó rest. Tó bá máa jí báyìí, tó bá máa mú eré ẹ̀ lójú pálí báyìí, private jet ló máa lò, ó lọ nìyẹn. Yorùbá lọ kúrò nínú ìgbèkùn Nàìjíríà nìyẹn. Ẹ lọ kọ sílẹ̀, máa ń rán yín létí pé ṣé mi ò sọ? Ẹ kú mọ̀ tẹ̀mí, màá kúkú wá ṣe program, máa ní ṣé mi ò sọ? No going back, Yorùbá nation. Wọn ò bá gbé restructuring wá, wọn ò bá gbé manufacturing wá, kọ́ gbé kinní kan factory wá, Yorùbá nation ni solution. No going back ni. No what? No going back ni, because a máa bọ́ nínú ìgbèkùn. A lè wà nínú ìgbèkùn Nàìjíríà for life. No, a máa bọ́ ń bẹ̀, a lè wà ń bẹ̀ for life. Ẹ wá ara ohun tí mo ta, gbogbo ẹ̀yin tẹ́ ní the face wash tó máa jẹ́ kí face yín kó glow, kó fine dáadáa, face wash ni, face wash ni. Ẹ̀yin tó bá yẹ pé soap nìkan lẹ fẹ́ tẹ́ ẹ fi boost skin yín síta kó máa glow, ọṣẹ wà tẹ́ lè lò, body cream wà, aṣọ ni. Ayọ̀ ti challenge mi lady k ṣé ò ta aṣọ mọ́ ni ábà ó dò gbọ́dọ̀ gbàgbé orísun. Aṣọ pọ̀, ó yapa, ó wà bí ó wà nù lọ. Aṣọ wọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ raṣọ, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday lóṣù yìí àbí ní next month àbí coming month, ẹ wá ra àwọn aṣọ tẹ́ máa fi ṣe photoshoot, ẹ wá ra àwọn aṣọ tẹ́ máa fi jíjú ọpẹ́ fún Ọlọ́run tó dá ẹ̀mí yín sí, tó tún mú yín rí ọdún tuntun, òǹkà tuntun. Ẹ wá ra aṣọ. Ẹ̀yin mummy mi, daddy mi, aṣọ wọ̀, ẹ wá bá mi ra ohun tí mò ń ta. Ojú òní tìyìn. Ẹ wá ra aṣọ, wá tún skin yín ṣe, ẹ look glow kẹ́ tó lọlé, kẹ́ tó lọ ṣe kí birthday yín tó dé, àbẹ́ fẹ́ travel lọ sí Nàìjíríà ni.
Ẹ wá tún skin yín ṣe kẹ́ tó lọ sí Nàìjíríà. Ẹ wá maintain skin yín, kẹ́ pé skin yín jáde padà. Gbogbo ẹ̀yin mummy mummy mi, tó bá jẹ́ pé àwọn normal normal cream lẹ bá fẹ́, wọ́n wà ń bí. Tó bá dẹ̀ jẹ́ pé yes, àwọn tó tún ṣe kíni, tó tún gara, tó tún gbé body, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Same thing, àwọn oúnjẹ ilẹ̀ wa lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbé agbára kọ́. Ohun tó wà lókè ó táṣọ gbẹ. Gbogbo ẹ̀yà ẹ ti lelele kúkú ń gbìyànjú kọ́ ló ń dé gbìyànjú yín ládé lórúkọ Jésù. Ọlọ́run adé gbìyànjú gbogbo aládé. Kò ṣeé dúró wò, kò ṣeé dúró wò, ẹnu ò ṣe. Èèyàn gbọ́dọ̀ jára ẹ̀, kéèyàn múra sọ́rọ̀ ara ẹ̀. Bíbélì gan sọ, ó ní Kírísítẹ́nì má ti wá sinmi. Gbọ́ bí áńgẹ́lì náà ti wí, ní àárín ọ̀tá ló wà, má ṣe kí ni. Ẹ parí tó kù sí comment section fún mi. That same Bible náà ló tún sọ fún wa pé búburú ni gbogbo ọjọ́, nítorí náà ká máa fàdúrà ṣe kí ni, ṣé bá yín parí ẹ̀, ká máa fi ra ìgbà padà. Sódì ẹ̀fọ́, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ tíbi tirẹ̀ la wálé ayé. Àwọn nǹkan tí ẹ̀yin ò kà kún tẹ̀ ń fèsì yẹn, kó tó di pé ó máa padà wá di ńlá, ó better kẹ́ tètè ṣe kí ni, kẹ́ tètè ṣẹ lẹ́yìn ọ̀kan, kẹ́ tètè gbàgbára lọ́wọ́ ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tí wà mí ní wá yín tí gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ó wà ní Lady K African Store. Àlẹ́jà kíká mọ́ ìjà wo mo ṣì ní à mo tiẹ̀ mo jẹ́ gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, mo jẹ́ yín ní ìdúpẹ́. Ẹ jẹ́ sáré ṣe appreciation. Ní few days ago, mo ṣe program, mo ní mo ṣe promo, ẹ wá ra irú, ẹ wá ra gbá, ẹ wá ra wò. Ó dà pé gbogbo gbà máa ṣe promo. Tó bá jẹ́ $5 ni mò ń rí, kọ́ lọ́ọ́ fàlùbáríkà sí, because bá tilẹ̀ ní mò ń ṣe promo báyìí, ah, ẹ máa ń jọ mí lójú. Ní agbára Ọlọ́run, oore ńlá tó máa yà yín lẹ́nu, Ọlọ́run á bá mi ṣe fún gbogbo yín lẹ́dẹ̀ẹ́ ṣùrù bo irú mi bẹ́ẹ̀ yẹn. Kò dẹ̀ sí ohun tó jẹ́ kí n sọ pé mò ń fi irú ṣe promo. Èmi máa ń like pé tí bá ti rajà, kó tètè tọ̀ kí mi tó dé. Mi ì fẹ́ kó tán kí n tó order mi. So mo ti ní irú mi lọ́nà tó tún bọ̀. Nǹkan tí mo ṣe ní mo ṣe promo nìyẹn o. Àṣé kí mọ̀ kí n má sọ bẹ́ẹ̀ o. Bóyá ni mo ní ju two pack irú lọ mọ́. Mo ní ha, yóò sì tó ọ̀sẹ̀ tí ń bọ̀ kí irú tó dé. Ẹ̀mí mímọ́ o, kí mọ̀ kí má ní mo ṣe promo, but ju gbogbo ẹ̀ lọ́nà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé gan ni. Ẹ má worry, a máa máa ṣe promo. Tó bá ti jẹ́ promo yẹn lẹ fẹ́, a máa ṣe promo. Kódà ẹ jẹ́ ìwọ náà máa fi kókó samba, kókó samba náà á fi ṣe promo. Gbogbo ohun tá a bá ti ń tàbí a ṣe promo, a ṣe promo cream náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ glow, tẹ́ẹ̀dẹ̀ lówó tó pọ̀ lọ́wọ́, ẹ gbá mi láago. Tẹ́ fẹ́ glow, tí skin yẹn ń wùn yín bó ṣe ń kan mọ̀nàmọ̀nà mọ̀nàmọ̀nà mọ̀nà, ẹ̀yin tẹ́ bá wá sí store mi direct lẹ́ máa lè ròyìn ní pé ah, nǹkan tẹ́ ẹ̀ rí lórí social media náà lẹ́ rí ń bí báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá wá sí store mi lẹ́ máa lè ròyìn. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó máa jẹ́ kẹ́ glow, ó yá, ẹ̀yin náà tún pè mí. Ẹ má worry, owó pọ́kúpọ́kú ni màá ta fún yín. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ ní sanwó shipping. Ṣe gbogbo yín bó bá tá, mo dúpẹ́ lọ́wọ́ yẹn, má múnú mi dùn, both America, Canada, UK, tí ó bá ń ṣẹnujọ́ mẹ́ta ìtàn ní France, no go area ni, àti Spain. Ìyẹn dẹ̀ ń dùn mí because wọ́n ti ń pè mí ní gbogbo bẹ̀yẹn náà tó fẹ́ rajà, but a lè send ọjà síbẹ̀ for now ẹ̀, torí wàhálà wọn kọ́ gbọ́jà lọ, kọ́ tún ní kọ́ tún sanwó mi. So àwọn post office stop ẹ̀ for now. 12 country ni wọ́n stop kó dìgbà táwọn bá sort it out, tí wọ́n ní máa sọ fáwọn èèyàn pé kó tún sanwó mọ́ kó tó gba parcel wọn, làwọn máa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ́rù lọ síbẹ̀ padà. And that is a good idea. Àbí ńgbà téèyàn bá gbé ẹrù tó ti sanwó iyebíye, tó tún dọ̀hún, tó tún ní kó máa san €100 kó tó gbà. Àwọn ẹlòmíì wá ń bínú kọ ẹrù wọn lẹ̀, Canada Post wá kó padà wá sí Canada ń bí, so kò pay wọn. So bó ṣe jẹ́ nìyẹn lọ́ ṣe stop. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá ẹ̀ ní mo bójú ọmọ. Bó jẹ́ nǹkan tẹ́lẹ̀ fi ṣe irun yín náà lẹ́ bá fẹ́, ẹ pè mí, mo wà available. Ojú òní tì yín. Mi ò ń ṣe kò gbà bí mi ò ṣe kí n ta ṣe kò gbà, bẹ́ẹ̀ náà ni mi kì í táwìn. Mi ò ń ṣe kò gbà, mi ìdẹ̀ kí n táwìn. Gbogbo ẹ̀yin mummy mi tẹ̀dẹ̀ ní ọjà lọ́dọ̀ mi, lórúkọ Jésù, Ọlọ́run á bá mi bùkún fún yín. Ẹ rí owó san tẹ máa fi wá gbé ọjà yín. Ojú òní tì yín. Ẹ gbogbo ẹ̀yin aláàánú mi, alátìlẹyìn mi, ẹ ní mo bójú ọmọ o. Ẹ ṣé gan, mo dúpẹ́. So ẹ̀yin tẹ bá need àwọn nice nice products tẹ́ lè lò, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ọṣẹ tó mix, Tó jẹ́ pé àwọn direct from company lẹ bá fẹ́, ó wà níbí. Ẹ̀yin tẹ́ kò fẹ́ rọra maintain skin yín, ẹ kò fẹ́ maintain natural skin yín kó glow dáadáa, product tẹ́ lè lò náà ó wà níbí. Ojú òní tí mi ò ní wá yín tì. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ̀yin tí ẹ bá wò mí for the first time, tẹ́ ẹ tí subscribe, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ó dàbọ̀.